Òyìnbó máa nìyẹn, wọ́n gbóyìnbó ò ṣe, mo dúpẹ́. Ó yẹ mọ̀jẹ̀ kan gbóyìnbó tó bá wọn á gbóyìnbó.
Tó àyìn aráalé, ẹ̀kọ́ kan la tún kọ́ yẹn o látẹnu àǹtí Ayéníkẹ́.
Meanwhile, wọ́n gbọ́. So
Àǹtí wọ́n wá mọ òwe kankan báyìí tẹ́ ẹ lè pa fún wa lórí ètò yìí?
Ah, mo mọ̀wé díẹ̀ náà, but bí mo ṣe wà wọ́n ní àìgbọ́fá Àìgbọ́fá là ń wòkè, Ifá kan ò sí ní para.
Ẹ pa kan fún wa torí a máa ṣàlọ́ lọ́la. Ifá kan ò sí ní párá.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà owó ẹ pé àìgbọ́fá là ń wòkè, Ifá kò sí ní pẹpẹ pé Ẹ̀hẹ́n, bí mo ṣe understand ẹ̀ ni wípé báwo ṣe lè túmọ̀ ẹ̀ ṣá, mo ṣáà mọ̀ túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀ mi mọ̀ mo ṣe lè ṣàlàyé tó lè yéèyàn.
Kí ni ìtumọ̀ ẹ̀? Ifá kan ò sí ní párá. Àwọn fún yẹn máa bá yín rọ.
Igi gogoro má gún mi lójú.
Mrs. Popoola.
Sá.
So kí ni advice tẹ máa fún, ṣé ọwọ́ òbí ni ó wà ní?
Ọwọ́ òbí ló wà. As for me, ọwọ́ àwọn òbí ló wà, nítorí pé àwọn ọmọ tọ́lọ́run fún wa, Ọlọ́run jogún ẹ̀ fún wa ni. So àwa láti kọ́ wọn lẹ́kọ̀ọ́.